Alaikum warahmatullahi wabarakatuh. Náà lára wa àti kí aṣíwájú ẹ̀dá ìnábì wa Muhammadu sallallahu alaihi wa sallam. Ní àwọn eléyìí ni oògùn tí ìdíwọ́ bá pọ̀ ní ara ká mọ̀ gbára wa lásìkò àbọ̀rọ̀ máa ṣàròyé òun ni kò mọ́ àwa la púpọ̀. Ẹ má bínú, ìní máa ń fa táwa ìfilé pariwo táwa bá fẹ́ wà lórí ètò báyìí. Àmọ́ tí ń bá ti ń jẹ́ tá a bá ti fún wa ní ìwọ sáà ṣe kí ni gbìyànjú rẹ̀, dákun kó jẹ́ àárí lábẹ́ comment section rẹ̀, insha Allah, tí wọ́n ojú bá ń lọ. Náà tí ìdíwọ́ bá pọ̀ lára ẹ̀, pàápàá jùlọ bí àsìkò ṣe rí tí àtijẹ àti mu tó di ọjà rẹ ni ò tà déédé ni, iṣẹ́ ọwọ́ rẹ ni ò lọ déédé ni, kò sí gbogbo orú nǹkan tó lè máa wù ó ṣe láyé tí ò bá ti lọ, tí ò tó wá fẹ́ rí bákan bákan, dákun gbìyànjú, lọ bá mi gbìyànjú àṣírí. Àṣírí ni tọ́lọ́n bá fún ọ̀sẹ̀, insha Allah. Dákun lọ bá mi wá orógbó ẹyọ kan, orógbó ẹyọ kan tó bá ní èpo ni ò tẹ́kọ̀ọ́ ara rẹ̀ ò bó, orógbó ẹyọ kan. Wá bá mi wá ṣúgà oníkóró bákan náà, ṣúgà oníkóró ní ẹyọ kan. Orógbó ẹyọ kan àti ṣúgà oníkóró ẹyọ kọ̀ọ̀kan tó rí, wá mú méjèèjì ní bá mi gún, kó gún dáadáa, kó lọ́ papọ̀. Wá bá mi mú ọṣẹ ìwẹ̀ tí ò ní gbà ojú ẹ̀mẹ́ta péré lọ, wá fi ọṣẹ ìwẹ̀ yìí fi kó lọ́pọ̀ gún mọ́ra wọn. Wá mú ọṣẹ yìí fi kó, wá dá sọ́nà mẹ́ta. Tó bá ti wá dá sọ́nà mẹ́ta, oníbò ló ṣe wẹ̀, insha Allah. Wàá wẹ̀ fọ́jọ́ 3. Wàá wẹ̀ ní àárọ̀ ní bí aago 5:30 sí 6. Wàá wẹ̀ níjọ́ mẹ́ta ẹ̀ta léra wọn. Insha Allah, kò sí ìdíwọ́ náà. Wàláhì tó lọ́wọ́ láti láìlá ìlà wà ọ̀nà sí fún ọ. Ọ̀nà àwọn ọmọ sẹ́yìn tí ó fi lè fún náà ni pé kí wọn náà ṣíà rẹ̀ kẹ́lòmíì kò lè jàǹfààní.